Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
The 2023 presidential election held on the 25th of February 2023. The election was contested. The candidate the following votes. Imumolen Irene Christopher of A Party, 61,014. Al-Mustafa Hamza of the AA Party, 14,542. Sowore Omoyele Stephen of the AAC, 14,608 votes. Sani Yabagi Yusuf, 43,924. Kachikwu Dumebi of the ADC, 81,919. Tinubu Bola Ahmed of the APC, 8,794,702. Umeadi Peter Nnanna Chukwudi of APGA, 61,966. Oje Princess Chichi of the APM, 25,961. Ladi Charles Osita of APP, 12,839. Adenuga Sunday Oluwafemi of the Boot Party, BP, 16,156. Obi Peter Gregory of the LP, Musa Muhammad Rabiu Kwankwaso of the NNPP, 1,006,687. Osakwe Felix Johnson of the NRM, 24,869. Abubakar Atiku of the PDP, 6,984,520. Abiola Latifu Kolawole of the PRP, 72,144. Adebayo Adewole Ebenezer of the Social Democratic Party, 80,267.
This is historical moment.
Ado Ibrahim Abdul Malik of the YPP, 60,600.
She no contest.
Iwuanyanwu Daniel Daberechukwu of the ZLP, 77,665.
Distinguished.
That Tinubu Bola Ahmed of the APC,
Yes.
of the law, is hereby declared the winner and is returned elected.
Ọmọ Nàìjíríà, aṣíwájú ti dé, àwa gbà oríire ti dé. Ah, ah.
Náà lórí ọmọ Nàìjíríà. Aṣíwájú ti dé, àwa gbà oríire ti dé. Gbogbo ọmọ Nàìjíríà, ìmọ́lẹ̀ dé, ó jọba lórí òkùnkùn. Ẹni mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Àkànbí aṣíwájú pẹ̀lú Shettima wọn ti mú gbàrere dẹ̀yìnbó. Gbogbo àdúrà tá a ṣe lórí Nàìjíríà kò má ṣe ṣubú. Ọlọ́run ọba gbọ́, Ọlọ́run ọba gbà á. Èsì election ní Nàìjíríà ẹ̀rí bí tó jẹ́ sí. Ọmọ Nàìjíríà, aṣíwájú ti dé, àwa gbà oríire ti dé. Gbogbo ìgbà tí mo bá ń bọ̀, ayatẹ̀bí tọmọ tara láàrin ìlú a máa kó sókè. Àwọn tó nífẹ̀ẹ́ ìlú wọ́n wà lókè kún o, àwọn náà ayé wọn máa kó sókè torí ẹ̀ ń bí wọn. Ṣùgbọ́n à ń dúpẹ́, àdúpẹ́ àtọ́pẹ́dá. Gbogbo ọmọ Nàìjíríà a máa kú oríire àsìkò yìí o, especially àwọn youth nílùú Nàìjíríà, ọ̀dọ́ ìlú. A ti fẹ́ ọ̀nù Àyìndé, ẹ ti sọ tẹ́ ń fẹ́. Ó ṣíwájú bí ìdádẹ́ ti gbọ́, òun náà ti fèsì. Ó ní gbogbo ohun tọ́dọ̀ bá ń fẹ́ ní Nàìjíríà, ó ló ti di bí bọ́sì ẹ̀rí bí ọmọ Nàìjíríà. Aṣíwájú ti dé, àwa gbà oríire ti dé. Ọ̀rọ̀ tó ń dun gbogbo aráàlú, ká sùn ká má díjú, káyàwó máa ká sókè, ká yan lọ ká yan bọ̀ lórí iṣẹ́, lórí jíjẹ mímu o. Àkànbí aṣíwájú ó ní wàhálà wa ó ti dópin nílẹ̀ yìí, torí pé ní mọ̀nà òun ló yẹ ká tẹ̀lé. Àkànbí má ti mọ̀nà tipẹ́tipẹ́, ó ti kọ́ṣẹ́ láṣẹ pé látọwọ́ àwò lọ́wọ́ àtẹ̀mùkẹ́ mímọ́ ṣùdì Abíọ́lá. Ó lọ́rọ̀ wọn ti léèwé yunifásitì, ó ló ti fi ọ̀hún búrẹ́ nílẹ̀ yìí, irú ẹ̀ ò tún ṣẹlẹ̀ mọ́. Ká ti léèwé káwọn ọmọ má rí gbígbà lọ o. Àkànbí à ń ṣíwájú, ó ló ti lọ gbére-gbére. Ọlọ́run á fún ẹ̀ṣẹ̀ Àkànbí o. Ààbò tó péye fún gbogbo aráàlú. Ó ní tó nílé tá àlejò, ẹ lọ fọkàn balẹ̀ o. Olóhùn di servant fún gbogbo ìlú, yàtọ̀ sí pé òun jẹ́ leader tó ní kálukú. Oníṣẹ́ wa ló jọ òun lógún. Àwa gbàládùá ìwọ pẹ̀lú iṣẹ́ tí màmí Àkànbí à ń ṣíwájú. Ọlọ́run á fún ẹ ṣe àmì o. Àdúrà ló yẹ ká gbà fáwọn olórí wa, kọ́ lè máa ṣe dáadáa. Wọ́n bá ti ń rí ṣe, inú wa àdùn. Ọ̀rọ̀ kò sówó nílẹ̀ yìí, ìyẹn ti dín àfibú. Tẹrú tọmọ ká máa rìn ká máa yan fanda, a máa dúpẹ́ Ọlọ́run. Ìrànlọ́wọ́ fún gbogbo oníṣòwò, àwọn àgbẹ̀ àròkọ bọ́dúndé, gbogbo farmers across Nigeria, let all of us start to rejoice. Àkànbí Shettima wọ́n ti ní solution. Àyìndé wá sí ìhùsí gbogbo nǹkan wa.
Aṣíwájú Shettima ló sọ̀rọ̀ kan fún mi. Aṣíwájú Shettima ló sọ̀rọ̀ kan fún mi ṣé o. Don't lose hope, we almost there. Better days ahead, surely we shall be there soon. Aṣíwájú Shettima ló sọ̀rọ̀ kan fún mi ṣé o. Don't lose hope, we almost there. Better days ahead, surely we shall be there soon. On your mandate we all go stand yo. Tinubu plus Shettima. Hey, hey. On you we rest our hope. Oh. On your mandate we all go stand. On your mandate we all go stand yo. Aṣíwájú. Tinubu plus Shettima. Hey, hey. On you we rest our hope. Oh. On your mandate we all go stand. Òdòdó kì í fọ́, òdòdó kì í yá, òdòdó kì í fọ́, òdòdó kì í yá. Kọ́má dáṣẹ́ pàlàpàlà, òdòdó kì í yá o. Òdòdó kì í fọ́, òdòdó kì í yá, òdòdó kì í fọ́, òdòdó kì í yá. Kọ́má má dáṣẹ́ pàlàpàlà, òdòdó kì í yá o. Òdòdó, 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 òdòdó. Ìjẹ́ tí ẹ jẹ́ tẹ̀tẹ̀ ẹ má jẹ dágúnró. Ìjẹ́ tí ẹ jẹ́ tẹ̀tẹ̀ ẹ má jẹ dágúnró.
Ọ̀tá fàyí tó borí gbẹ̀mí lékè wọn bó ṣe ṣẹ́gun.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.